Ó mà ṣe o, Saka Ọ̀rọ̀bọ̀, ọ̀gá àwọn onífújì ti kú o. Lónìí náà ni ìròyìn gba ìgboro kan o. Ohun táwọn èèyàn ń gbé kiri báyìí ni pé Alhaji Saka Ọdúnsì, ẹni táwọn èèyàn tó mọ̀ sí Saka Ọ̀rọ̀bọ̀, ti jáde láyé. Ohun tá a gbọ́ ni pé ọkùnrin onífújì ọmọ etí ọ̀sà ti ń ṣe àìsàn ọjọ́ tipẹ́. Nígbà tí àìsàn òun ti ẹ̀kọ́kọ́ kọlù ú, ìlú London ni wọ́n ní ó mórílé o, níbi tó ti lọ ń gba ìtọ́jú. Ó pẹ́ díẹ̀ tí ó ti wà níbẹ̀, àti pé àlàyé tó ṣe fún tẹlifíṣàn alẹ́ fún àwọn ọmọ Yorùbá láwọn ìgbà tí aláǹfààní láti bá a sọ̀rọ̀ ni pé ara òun ti ń balẹ̀ díẹ̀díẹ̀, òun kò sì ní pẹ́ padà sí Nàìjíríà. Lóòótọ́ ni Saka Ọ̀rọ̀bọ̀ padà sí Nàìjíríà. Kódà wọ́n sọ pé ó tó bí oṣù 3 tí ó ti darí dé lẹ́yìn ọdún díẹ̀ tó ti lò ní London. Ṣá o, ìyàwó ẹ̀ tọ́jọ́ wà lọ́hùn, wọ́n ní lánàá gan ni ìyẹn padà sí òkè òkun, àti pé bó ti ṣe ń sọ igbá kalẹ̀ lọ́hùn ni wọ́n ránṣẹ́ sí pé ọkọ ẹ̀ ti ju àwà sílẹ̀, Saka Ọ̀rọ̀bọ̀ ti kú ní Nàìjíríà. Lára àwọn tí ó darí ẹgbẹ́ Fuman tó ní àṣeyọrí ńlá ni ọkùnrin Saka Ọ̀rọ̀bọ̀ yìí ń ṣe o. Nígbà tó tiẹ̀ jẹ́ ààrẹ ẹgbẹ́ Fuman ọ̀hún ní àyípadà ńlá bá ẹgbẹ́ àwọn onífújì, oríṣiríṣi ètò náà ni ó mú wọ́ o, pàápàá àlàáfíà tó padà jọba láàrin Alhaji Sikiru Ayinde Barrister àti Kollington Àyìnlá. Ọkùnrin Saka Ọ̀rọ̀bọ̀ yìí ni wọ́n ní ìjọba ẹ̀ ṣe o, tí ẹgbẹ́ òun sì túbọ̀ tẹ̀síwájú dáadáa. Èyí gan náà ni ó mú ọ̀pọ̀ ọmọ ẹgbẹ́ olórin fújì máa sọ pé títí ayé ni àwọn yóò máa rántí ipa Ọ̀rọ̀bọ̀ Sàkárì Yahoo lágbo àwọn olórin fújì látàrí bó ti ṣe náwó tó nára fún ìlọsíwájú ẹgbẹ́ ọ̀hún. Lẹ́lẹ́ ni àwọn olórin fújì ń sáré lọ sí ìlú Ìkọ̀tà létí ọ̀sà lẹ́gbẹ̀ẹ́ Àjá, níbi tí wọ́n ti ṣètò ìsìnkú Alhaji Saka Ọ̀rọ̀bọ̀ lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀ bá ṣe lọ náà ni àwọn máa mú tọ̀ yìí wá. Ó mà ṣe, ilẹ̀ ń jẹ̀nìyàn.
Mo ti kọ́ Hotel and Suites nílé ìtura tó nara tán, ká má parọ́, yàrá ọlọ́yẹ tó yí bọ́bọ́, oúnjẹ lẹ́yẹ àti tòkè òkun.
Ọmọ tó bá ṣiṣẹ́ déédéé, ó yẹ kó lásìkò ìgbádùn. Tá a bá wá fẹ́ jẹ́ ìgbádùn lásìkò tá a wà yìí, a gbọ́dọ̀ wá ilé ìtura tí ìgbádùn sodo sí. Níbo wá ni a ti lè rí ògidì ìgbádùn tí wọn ò bómi la? Multicol Hotel and Suites gbé gbogbo ẹ̀ tán nípa fàájì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa yé jẹ, ká jayé bí ọlọ́ba pẹ̀lú àrà kẹ́ńgẹ́ ìgbádùn tó ju owó ẹ̀ lọ. Multicol Hotel and Suites ló lè gbé ẹ débẹ̀. Classy rooms, lounge wọn ò ṣe fi ọwọ́ rọ́dà sẹ́yìn. Ẹ yà sí restaurant kẹ́ ṣe point and kill. VIP viewing center, swimming pool tó mọ́ lóló, minimart wà láti ra ohunkóhun tó bá wù yín. Night club àti bar wà láti gbé yín débẹ̀. Kẹ̀sì dànkáyà pẹ̀lú ẹlẹ́rìndòdò tó tutù dódódó. Multicol Hotel and Suites, yàwá wò ni ó kọjá àfẹnu lásán pariwo. Ó wà ní nọ́mbà 6 Ọmọsẹ́bí Road, Gaa-Akanbi area, Ìlọrin, Kwara State. 08140002321 tàbí 08067243172. Multicol Hotel and Suites, ilé ìtura tó tàwọn yọ.
Mo ti kọ́ ní kò jẹ́ ká lọ.
Orúkọ mi ni Wòlíì Israel Ọládélé Ògúndípẹ̀, Genesis Global. Alóore TV, ẹ máa wò ó. Ẹ̀kọ́ pọ̀ ń bẹ, ìrírí ayé pọ̀ ń bẹ, òtítọ́ pọ̀ ń bẹ. Ohun tó lè gbéyàn dìde, tó máa múyàn kúrò nínú àṣìṣe, ó pọ̀ ń bẹ. I am confirming Alóore TV. The more you know, the better you become. Alóore TV.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé.